Ó mà ṣe o, bí ènìyàn bá jorí ahun tó bá gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí, yóò káwọ́ mọ́rí, yóò tómi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ọ̀kan nínú àwọn ọ̀dẹ́rìn-ín-pọ̀ṣónú lórí ayélujára, òun ni ó fi ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́, òun ló fi ṣe fọ́nrán yìí síta. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀fẹ̀ ni ó máa ń ṣe, ṣùgbọ́n nínú fọ́nrán eléyìí, kò ṣe ẹ̀fẹ̀ o, kò ṣe ẹ̀fẹ̀ rárá. Ó ń jẹ́ kí ó máa yé tàgbà tèwe orílẹ̀‐èdè yìí àtolórí àtẹlẹ́mù pé ọ̀rọ̀ orílẹ̀‐èdè yìí ó ń gba àkíyèsí gidi. Ó ṣe eré náà ní ìṣe pé àwọn ajínigbé ajínipa wọ́n wá jí àwọn ọmọ tí ẹ̀ ń wò yìí kó nínú yàrá ìkẹ́kọ̀ọ́ wọn. Àwọn ọmọ náà wá ń sọ pé ẹ má ránṣẹ́ sílé sí àwọn ìyá wa o, pé ẹ jí wa kó, kí ó má bàa gba ẹ̀mí ní ọrùn wọn lójijì. Ẹ sì má ránṣẹ́ sí àwọn bàbá wa pé ẹ ti jí wa pa, nítorí kí wọ́n bá bàa rò pé owó ti wọgbó, gbogbo owó tí wọ́n fi rán wa nílé ẹ̀kọ́ tí wọ́n ń retí pé kí àwọn jẹun wa tó bá di lọ́la, kí wọ́n má bàa rò pé owó náà ti wọgbó, kí ìrẹ̀wẹ̀sì ọkàn àti ìdààmú ọkàn kó má bàa dé bá wọn. Ó ní orin tí àwọn ọmọ yìí ń kọ nínú fúnra ó ṣe ni láàánú púpọ̀. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́ kí ẹ bá wa ké sí àwọn olórí wa. Àwọn ọmọ náà ń sọ nínú fọ́nrán náà pé a ti pé gbogbo ẹni tó yẹ kí a pè, a ti ránṣẹ́ sí gbogbo ẹni tó yẹ kí a ránṣẹ́ sí. Àwọn ìjọba wa ló kù o, ìjọba wa, ẹ gbà wálẹ̀, ẹ gbọ́ pé, ẹ gbọ́ pé orílẹ̀-èdè yìí, Nàìjíríà ló ń pè yín. Ẹ jẹ́ pé Nàìjíríà, ẹ bá wa kó àwọn ọmọ wa wá padà. Àwọn ọmọ wa tí wọ́n jí kó ní ìlú ìpínlẹ̀ Kwara àti àwọn tí wọ́n jí kó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ògbómọ̀ṣọ́, ẹ bá kó wọn padà. Ẹ̀yin ìjọba wa, ẹ wò wá ṣe, ẹ gbọ́rọ̀ òṣèlú sílẹ̀, ẹ gbọ́rọ̀ ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀, ẹ gbọ́rọ̀ ẹlẹ́sìnmẹ̀sìn sílẹ̀, kí ẹ bá kó àwọn ọmọ wa wá. Ẹ̀yin náà gbọ́ bí àwọn ọmọ wọ̀nyí bí wọ́n ti kọrin náà. Ẹ tẹ́tí kí ẹ gbọ́.
Pity my mama, make we no call her, because this breaking news fit kill her. Pity my papa, make we no tell am, say his investment don scatter. We don call everybody. The only number wey remain na the people we elect.
Mr. President, answer the call. Nigeria call obey.
Pity my mama, make we no call her, because this breaking news fit kill her. Pity my papa, make we no tell am, say his investment don scatter. We don call everybody. The only number wey remain na the people we elect.
Mr. President, answer the call. Nigeria call obey.